Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Hello, ẹ̀yin tèmi. Ah, orin kan ń jà ràn yín nígboro, "Tell Your Papa Ṣèyí, Tell Your Papa."
Tell your papa, Sheyi, tell your papa country hard. Tell your papa, Sheyi, tell your papa people dey die. Tell your papa, Sheyi, this one don pass jaga jaga, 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 yama, yama.
Tí Eedris Abdulkareem tó kọ, tó fi ń sọ fún ìjọba pé ìlú le, ara ní àwọn ìlú, ebi ń pa gbogbo aráàlú Nàìjíríà. Kí ló dẹ̀ fa orin yẹn wá? Ní ẹnijọ́ mẹ́ta yìí, kò tí pẹ́, kò tí jìnnà, tí fídíò kan circulate online níbi tí Ṣèyí Tinubu tó ti sọ pé bàbá òun, pé àwọn èèyàn kàn ń criticize bàbá òun láì nídìí, wípé bàbá òun ló dáa jù, ló jẹ́ president tó dáa jù látìgbà tó ti dá Nàìjíríà sílẹ̀, àti pé his father has been the best thing that happened to Nigeria since sliced bread, pé ìjọba àwọn ló dáa jù. Bóyá Idris ti ń ronú títẹ̀ tẹ́lẹ̀ ni o, bóyá ó kàn déédéé dìde ló bá gbórin jáde pé kí Ṣèyí kó sọ fún bàbá ẹ̀ pé ara ní àwọn aráàlú o. Kí ni Idris kọrin yìí sí? Orin yìí máa rìn gan ni o. Within 16 hours, orin ẹ̀ ti gather over 40,000 views, ó ti ní over 20, ó ti dé top 20 trends ní X within the Nigerian space, tó yẹ pé ó ti go viral now. Gbogbo èèyàn, orin yẹn ti wà lọ́wọ́ wọn. Ṣe rí, kò tójọ́ 2 sígbà yẹn ni federal government bá dìde, ní àwọn Nigerian Broadcast Commission náà bá ní àwọn ban orin yẹn o. Bó ṣe láwọn ban ẹ̀ báyìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ronú, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi wọ́n rẹ́rìn pé ṣé ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe ṣá? Ṣé àgbọ̀nrín èṣìlẹ̀ ṣì ń jẹ lọ́bẹ̀? Ayé àtijọ́, ojú ayé àtijọ́ lẹ fi ń wò ó, tó jẹ́ pé terrestrial radio ló wà, bí ká sọ pé àwọn Cool FM, bí àwọn AIT nǹkan bẹ́ẹ̀ yẹn, àti TV bí Nàìjíríà, kí wọ́n ṣe ń pè rédíò Nàìjíríà. Ṣé ìgbà yẹn lẹ ṣe rò ní? Ayé ti dayé handset sí social media, orí fóònù làwọn èèyàn ti ń wo rédíò náà, ti ń wo TV. TV has been democratized, radio has been democratized because we have a gadget tó yẹ pé everybody ló ní TV. Bí èèyàn kan bá fẹ́ bẹ̀rẹ̀ TV channel tiẹ̀, tó bá ti dé YouTube, wọnú bẹ̀yẹn, kó click account ẹ̀ kàn, sọ pé create video, ó ti bẹ̀rẹ̀ channel nìyẹn. Kò bá dẹ̀ jẹ́ Facebook ni, tó bá ti click live báyìí, ó ti go live. Ẹ ṣáà rí àwọn èèyàn tó yẹ pé wọ́n wà ní church gan, wọ́n ń gbé kinní sórí tó ń tún kinní àwọn èèyàn. Ẹ rí TikTok ni, tó bá ti click kinní báyìí, create video ní reels, gbogbo ẹ̀. So ṣé ayé àtijọ́ ni àwọn NBC rò pa ṣì wà? Orin yẹn ti jáde. Ẹ bá wàá fi gbébọn sí bọ̀bọ̀ yẹn lórí kẹ́ ẹ ní kó bring it down sí. Wọ́n ti ṣe àṣẹ àṣẹ, wọ́n ti ṣe àìdànù. Àwọn Yorùbá kìí ṣe wàá gbọ́, ẹ ṣe àìdànù, ẹ ṣe àìdànù. Wọ́n ti ṣe orí ẹ̀ dànù. Orin táwọn èèyàn ti download sórí fóònù wọn, tó ti wọ àìmọye WhatsApp group, tó ti wọ àìmọye thread, tó ti wọ àìmọye Telegram group. So bí ẹni pé ká pè ní medicine after death ni. Kí ni lyrics orin yẹn sọ? Ó ní pé ó kàn reflect nǹkan tó ń ṣẹlẹ̀ ní society ni, wípé ebi ń pa àwọn èèyàn, ìjọba ti yọ owó orí epo, and àwọn èèyàn, bí ẹni pé tó máa fẹ́ travel lójú títì gan, bí ẹni pé death sentence ni. Ó sọ̀rọ̀ nípa àpótí Uduaghan àti máa yìí Godswill Akpabio. Ó sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ nípa, ó sọ̀rọ̀ nípa insecurity, ó sọ̀rọ̀ nípa declaration of state of emergency ní Rivers State. Àwọn èèyàn dẹ̀ kórìn jẹ gan, wọ́n dúró ti bọ̀bọ̀ yìí gan, torí nǹkan tí wọ́n ń rò lọ́kàn wọn, òun ló sọ síta. Ní ngbà tó ṣe tán, ó lóun ti ṣe pé kí wọ́n máa retí o, fídíò ẹ̀ ń bọ̀ o. Very Dark Man náà bá jáde lónìí, tó bá fẹ́ ṣe fídíò yẹn, òun dúró ti Eedris Abdulkareem o. Ó nítorí pé tí inú fídíò yẹn gan, òun á bá dá sí i pé òun á ṣe kí ni, òun á appear níbẹ̀, pé àwọn jọ máa remix ẹ̀ ni, tó yẹ pé òun á tún á promote ẹ̀, tó máa blow dànù. Ọbásanjọ́ ṣe a lè sọ pé mo jẹ, torí ó ká bàbá Ọbásanjọ́ lára nígbà tí bọ̀bọ̀ yìí jáde tó ní Nàìjíríà jàgàjàgà nígbà yẹn, tó kọ Mr Lecturer nínú album yẹn náà. Bàbá Ọbásanjọ́, kéèyàn gbéra ẹ̀ láti president, kó máa gbéra ẹ̀ wálẹ̀ láti mi sọ pé gbéra. Idris náà ò kéré, is a human being, but president wa ń dá akọrin lóhùn pé bàbá ẹ̀ ní jàgàjàgà, yàrá ìyá ẹ̀, bàbá lákù ẹ̀. Imagine, ó ká wọn lára. So ńgbà yẹn tó jẹ́ pé TV àti rédíò tó jẹ́ terrestrial, tí ó ti sí social media báyìí, wọ́n lè mú ṣe kí wọ́n pa orin yẹn. But eléyìí, àdẹ́wàgbọ́ ó ti lọ, e don go. Ṣe understand now? Kì í ṣe entertainment lórin. Tẹ́ bá wo Mr Lecturer yẹn náà, kì í ṣe entertainment. Tẹ́ bá wo Jagajaga náà, bọ̀bọ̀ yìí is an activist. Ṣé bí Remedies ló ti bẹ̀, tó jẹ́ pé romance song náà máa ń kọ, tó dẹ̀ jẹ́ pé àwọn orin tó jẹ́ bí pop, hip hop, But hip hop ti tiẹ̀, hip hop radical ni. Ó ń kọrin bíi Fẹlá, orin tó ní message. Bọ́dà yìí sọ pé àwọn ban orin yẹn, Amnesty International ti jáde pé ẹ má fọwọ́ kan ọ̀bọ yìí o, orin yẹn gan, ẹ lọ unban ẹ̀, ẹ lọ sọ pé ẹ ban ẹ̀ mọ́. SERAP, Social Security, Social Economic Rights and Accountability Project, àwọn yẹn náà ti jáde pé ẹ lọ unban orin yẹn o. Professor Wọlé Ṣóyínká náà, wọ́n ti ní kọ́ unban ẹ̀, which pé àwọn èèyàn dúró tì lọ online, àwọn èèyàn dúró tì bọ̀bọ̀ yìí gan, torí orin yẹn reflect nǹkan tó ń lọ ní society. Majority of Nigerians ló jẹ́ pé tí ìjọba bá careful, tí wọ́n bá lọ́n back, wọ́n ti ban orin àti gbọ́ yẹn, but ìyẹn ò di orin lọ, orin tiẹ̀ ṣì ń fly lọ ni. Ṣe mọ̀ pé ó ti ràn, iná ti ràn, ó ti lọ, ó ti go viral, wọn lè pé padà mọ́, ó ti dù, wọn lè undo ẹ̀ mọ́. But kí wọ́n má sọ pé wọ́n fẹ́ mú bọ̀bọ̀ yìí, bóyá wọ́n fẹ́ mú tìmọ́lé, àbọ̀n fẹ́ fìyà jẹ, àbọ̀n fẹ́ pè lẹ́jọ́, torí àwọn citizens, tí ìjọba bá lọ sọ pé wọ́n fẹ́ fọwọ́ òfin mu, it can spark public reactions, ó lè lead to protest fáwọn èèyàn, torí veteran ni bọ̀bọ̀ yìí. Ṣé mo sọ fún Ọbásanjọ́, ó ti jọ dí pẹ̀lú àwọn tó yẹ pé ìyẹn wọ́n clamp down on him. Ó tẹ̀ tí ní a lot of controversy lẹ́njọ́ mẹ́ta yìí ló ní controversy. Ó ṣàjẹni tó yẹ kó wà bold, but òun kọ́ ló máa jà fúnra ẹ̀ ń sìn o. Eléyìí wà direct, ó dẹ̀ address issue ọmọ Nàìjíríà ní àkókò tó yẹ pé everybody wà socially aware. Activist dẹ̀ ní gbogbo èèyàn online nísìnyí o, torí era social media la wà tó yẹ pé online activist ló pọ̀ jù. Àwọn kan wọ́n ń pè wọ́n kan ní keypad warriors. Ayé violence yìí, ayé àwọn fracas, àwọn èèyàn dúró tán, torí ojú àwọn èèyàn, ojú ń pọ́n àwọn èèyàn. Most citizens now, they are not just passive activists, wọ́n ti di active activists, tó jẹ́ pé tẹ bá ní kán jáde sí gbòòrò ń sìn ìjọba, ẹ má ṣe, ẹ má fọwọ́ yẹpẹrẹ mọ́rọ̀, ẹ má sọ pé ẹ fẹ́ bá ọ̀bọ ìjà, ẹ ṣàfilẹ̀, ẹ gbà pé wọ́n ní ẹni tó gọ́gùn jẹ kòrò ní kí tinú máa gbénú, kí títa máa gbé ta. Àwọn èèyàn ti wà lẹ́nu ọ̀nà lé wọ́n sí ẹ ní láti lọ́ọ́ máa kanlẹ̀kùn wọn tẹ́tẹ́lẹ̀ ní wọ́n máa fẹ́ ṣe riot, wọ́n máa fẹ́ ṣe protest, wọ́n máa ṣe ṣoṣoṣo pé a fẹ́ jáde lọ́la. Ní ìsìn, àwọn èèyàn ẹsẹ̀ wọn ti wà, ẹsẹ̀ kan ti wà ń ta ilé wọn torí ebi ń pa wọ́n. Tẹ́ bá lọ jẹ́ kán lọ kẹsẹ̀ kejì síta, ẹ má jẹ́ kí wọ́n ìgboro kó tún lọ ṣe rìtìrìtì. Ẹ rántí EndSARS o, torí hardship yẹn ti pọ̀ jù, discontent yẹn ti pọ̀ jù. Kò ṣòro láti mobilize àwọn èèyàn mọ́ ń sìn. Just a single post on social media lásán, àwọn èèyàn máa jáde tán ni, because àwọn èèyàn suffer, hardship yẹn dẹ̀ ti pọ̀ jù. So eléyìí tí NBC ṣe, wọ́n ban ní orin yìí, it's just like crying when the head is off. Orí wọ́n ti bẹ́ orí, orí yẹn ṣe wà ń sunkún, orí tán ti bẹ́ sílẹ̀ ẹ̀ wà ń sunkún. Ṣé a fẹ́ pe nǹkan tó ń ṣe yìí ní institutional loyalty ni, pé wọ́n loyal síjọba, àbí eye service, or ká sọ pé wọ́n play to the gallery, or okay, ẹ jẹ́ ká gbà pé it's part of their job description, àbí or ká pé ní pé call to duty, pé wọn kàn lè jókòó kan sit around and do nothing? But in this kind of case, wọ́n pe kíní kan damage control. Àwọn èèyàn máa ń sọ nípa action and reaction, but there's also something I call action and inaction. Wọ́n máa ní action and reaction are equal and opposite, law of physics ni, but there's also action and inaction. Tí èèyàn bá ní inaction, kó má gbé ìgbésẹ̀ kankan, is also a reaction. Tó bá béèrè kan lọ́wọ́ yẹn, tí èèyàn bá dáhùn, reaction ni. Tí ò bá dáhùn náà, reaction ni. Inaction is reaction. So it's better kẹ́ fi bọ̀bọ̀ yìí sílẹ̀. Ó express freedom of speech. Ẹ̀dọ́ wọn máa ń sọ pé freedom of speech ló wà, freedom after speech is not guaranteed, but the point is that nǹkan tó sọ, ó sọ on behalf of everybody ni, not for his personal this thing. Òun gan náà mọ̀ pé kò safe. Ọmọlọ́mọ ní ó ṣe ránṣẹ́ tòru dé tòrutòru, àwọn èèyàn lè máa hèlẹ̀. Ọmọlọ́mọ dùn pé làbẹ́gúndé, ta ló máa bí tiẹ̀ tó máa pè ní kí náà ṣe máa ń pè ó easy láti máa wòyàn pé kó jẹ́ pé òun ló ń take risk tí everybody máa benefit. But this time around, I think people are behind this guy. Not that I think, from all this evidence of SERAP, of Amnesty International, of Soyinka and gbogbo nǹkan táwọn èèyàn sọ online. Torí Bible ti sọ pé the time shall come when no man shall tell his neighbor, "Know the Lord." Èmi lè yí sí pé the time has come tó fi jẹ́ pé no Nigerian will tell his neighbor, "Ẹ wá jáde ká sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé ebi ń pa wá." Ṣé àwọn kan ti ṣe ebi ń pa wá protest sẹ́yìn? My message for the government is pé ẹ ṣe normal, ẹ jókòó, kẹ́ plan fáwọn èèyàn, ẹ put on your thinking caps, ẹ make life easier for the people, ẹ ṣe kí owó àwọn kan wálẹ̀, kí ayé rọ̀ àwọn èèyàn lọ́rùn. Ẹ dẹ̀ lè wá blame opposition tó bá cash in on this, because opposition is easy when the people can see and feel what the opposition is telling them. Opposition lè ṣe ní láti máa bà yín lórúkọ jẹ́sìn, láti máa sọ pé kinní kan. Tó bá sọ pé ṣé bí ń pa àbí bí ò pa, àwọn èèyàn dáhùn pé bí ń pa wọn. Ṣé orí àbó orí eyín wọn ò tiẹ̀ nídìí wàásù rẹpẹtẹ tí wọ́n máa fi mọ̀ pé ara ní àwọn èèyàn. So àwọn èèyàn wà excited gan nípa orin yìí. Wọ́n tiẹ̀ ń wish pé kí ó wá feature, kí bọ̀bọ̀ wá feature wọn nínú fídíò ẹ̀. Anyway, ó ti sọ message yẹn síta wípé Ṣèyí, tell your papa country is hard. Ó ti dé stage tó yẹ pé country yẹn tún wá worse ju jagajaga lọ. Eléyìí ò ń ṣe entertainment. Inú wa ò dẹ̀ dùn láti máa sọ̀rọ̀ nǹkan báyìí bí ó ṣe pé kíjọba kan bá wá àtúnṣe sí ọ̀rọ̀ yẹn. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí mi. Ṣe understand? Tẹ́ ẹ bá ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, ẹ bá mi dá sí project 1,000 tí mò ń ṣe pé láti gbé channel yìí lọ sí 1,000 subscribers, because there are so many narratives out there, and then we also want to make sure that we have a balanced paradigm shift tó fi jẹ́ pé àwọn èèyàn wa wọ́n máa need the right perspective on things, and then a lè engage government, a lè engage ara wa náà ní social space, a lè revalue society wa, 'cause values ló wà missing àti norms tó jẹ́ pé morality ó wà missing. So we're trying to make sure that I communicate. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Ẹ ṣé gan. Ṣe bí ẹ ti tẹ̀ right white button yẹn ni tó ní black. Thank you for subscribing. I will see you on the next one. Ẹ ṣé gan. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀, Idris, mo kí ẹ o, because ẹni akọ́ṣẹ́ ló ń ṣe o, wọ́n tó yẹ pé you are standing on behalf of the people. Àwọn èèyàn dẹ̀ commend ẹ̀. Kíjọba, I hope wọ́n máa gbọ́, kán dẹ̀ ṣe the right thing kí ara lè tu gbogbo àwọn aráàlú. Nǹkan tó dúró fún nìyẹn, is not to abuse anybody. Ẹ ṣé tẹ̀ǹtẹ̀ ti sí mi. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ṣé ti subscribe yẹn náà ló tún bá mi o. Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep.